أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. A kí Ọlọ́run, a kí àná Muhammad. Mo kí gbogbo mùsùlùmí ayé yányán, mo kí gbogbo Kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwa ẹlẹ́sìn kẹta wa náà, àwọn ẹlẹ́sìn àbáláyé, pàápàá jùlọ gbogbo àwọn olólùfẹ́ péjì wa yìí, gbogbo àwọn followers wa káàkiri agbo yín la kí. Mo kí wa kújọ́ mẹ́ta, a kú àsìkò yìí, ó tójọ́ mẹ́ta díẹ̀, ó tó ọjọ́ mẹ́ta díẹ̀ tí mo ti wá sórí line. Mo kí gbogbo àwa tí a jẹ́ olólùfẹ́ yẹn, mo fi Ọlọ́run kẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run ní yóò bàjẹ́. Ẹ má bínú, oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ online àbí tó ti ṣẹlẹ̀ tó yẹ kí n ti dá sí tí àwọn èèyàn ń send link sí mi lóríṣiríṣi. Gbogbo ẹni tẹ́ nífẹ̀ẹ́ wa, tẹ́ bá wá ń share program yìí, tẹ́ wá ń comment láti fi wú wa lórí, gbogbo yín la kí, Ọlọ́run ní yóò bàjẹ́. Mo kí ọba Ghandi Afọlábí, ọba Ògbómọ̀ṣọ́, kábíyèsí o bàbá, ẹ̀mí yín ó gùn, ẹ̀mí yín ó gùn, ọkàn yín ó sì balẹ̀. Aláàánú Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i, àmọ́ ká má bínú, àwọn ọ̀gá wa ni wọ́n ń lò wá lọ́wọ́. Wọ́n bá wojú mi ní sẹ́ẹ̀rí pé ojú yẹn ó ṣe bákan díẹ̀. À ń ṣiṣẹ́ ilé lọ́wọ́ ni, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Mo wá wo fídíò kan ní conference tí àwọn rọ́bìtà tó láàyè máa ń ṣe. Mo kí gbogbo àwọn rọ́bìtà náà pé ẹ kú ìgbìyànjú, ẹ dẹ̀ kú iṣẹ́ ẹ̀sìn. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́, lànà Muhammad wala ilaha illallah. Mo kí àwọn mudiru, bàbá wa Sheikh Habibullah, Ọlọ́run Musa ìjárí bàbá pẹ́, àlékún àláfíà ló bá wa ṣe fún bàbá. Gbogbo àwa tí a gbé iṣẹ́ náà dání ni mo kí, bàbá wa Kéwúgbà Gold, gbogbo yín, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ìkàn ìkàn tẹ́ gbé dání bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Gbogbo ẹ̀yin lọ́wọ́lọ́wọ́ tẹ́ jòkó ńjọ́ tẹ́ ń jòkó láti jẹ́ ẹ̀ta náà ti bẹ̀rẹ̀ program yẹn, ìní náà parí ẹ̀. Gbogbo yín pátá la kí, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Ẹ kú iṣẹ́ ẹ̀sìn. Ibi tẹ́ fẹ́ kí Ọlọ́run kó mú ẹ̀sìn náà dé ní ti dáadáa nílẹ̀ Yorùbá, Ọlọ́run á bá wa mú débẹ̀. Quick one. Mo wá rí live kan, mo wá rí program tí gbà tí wọ́n ní kí aṣíwájú àdínní gbogbo ilẹ̀ Yorùbá kí wọ́n sọ̀rọ̀. Àṣẹ rí èmi dẹ̀ sọ lẹ́kìnní kan pé gbogbo ẹni bá ti jáde sọba Ògbómọ̀ṣọ́ tó bá bú ọba, àwa yìí máa jáde tán. Èmi ò mọ̀ bó ń tàn ṣe fẹ́ tó lórí ẹ̀ bí o. Bó bá tiẹ̀ jáde gan, kì í ṣẹnu ẹ̀yìn ará àtàlẹ́ bàbá máa rí ọba wa fín. Tọ́lá abẹ́lẹ̀ pé mọ̀lú wo ní sẹ́ẹ̀lì rí ọba lóyún fín bẹ́ẹ̀. Àmọ́ àwọn bàbá wa síwájú ìṣẹ́ni tí àgbàlagbà ni wọ́n. Ẹni tó bá sì dàgbà ò gbọ́dọ̀ rágbàlagbà fín, a ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bákan. Mo fídíò tí bàbá Zubairu ṣe, wàlọ́ba níkà, bọ́lá ti ṣe dá àwọn làwọn ti ṣe sọ̀rọ̀ yẹn. Nítorí wọ́n dẹ̀ sọ náà fact ni, ṣùgbọ́n bọ́lá ti ṣe dá kálukú bá ti ṣe máa gbọ́dọ̀ kalẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí Ọlọ́run ti ń ṣẹ́ lára kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ̀ èmi ò ìwá láti wá insult aṣíwájú. Ìmọ̀ràn mo fẹ́ gbà wọ́n. Bọ́lá bá ní wọ́n tẹ̀lé mọ̀ràn náà, insult ò ní wá. Tí wọ́n bá wá tẹ̀lé mọ̀ràn yẹn, àrífín lè padà wọ́. Torí tí ó bá fi lè mú yes láti tí ẹ fi lè, tí ó bá ti lè fi ẹ̀yin lẹ́nu láti máa insult odidi ọba, tí já sí pé odidi ọba ìlú kan. So kò sí tó lè wá fi àwa lẹ́nu láti máa lè insult ẹ̀yin náà. Àmọ́ kò tí ì bá insult dé. Àmọ́ pé iṣẹ́ tí wọ́n rán ikọ̀ ní kò jẹ́ fẹ́ yẹ. Àwa síwájú ìmọ̀ràn rí. Tèmi ó kàn ra gbà yín. Sẹ́rọ̀ Ògbómọ̀ṣọ́ kì í ṣe ń tẹ́ ẹ lè jáwọ́ báwọn. Tẹ́ bá jáwọ́ báwọn, ẹ jẹ̀bi o. Bàbá síwájú, ẹ fẹ́ dá sọ̀rọ̀, ẹ wo bí tẹ́ sí lọ mú ọ̀rọ̀ yẹn. Ẹni bá lẹ́kọ̀ọ́, àwọn tó bá mọ ọ̀rọ̀ gbọ́, wọn ò ti mọ̀ pé ọ̀tẹ̀lẹ́bi sọ̀rọ̀ yẹn, kì í ṣe pé bóyá ẹ fẹ́ mú ọ̀rọ̀ àlàáfíà wá kọ́.
Inú mi wá dùn fún èsì tí àwọn mùdírù fọ́ fún yín. Ẹ ṣe rí tẹ́ bá ti rí ẹlẹ́kọ̀ọ́, ẹ ti dẹ́lẹ́kọ̀ọ́ mọ̀ pé ẹlẹ́kọ̀ọ́ lẹ́ni. Ẹ̀wọ̀n tí mùdírù sọ, bàbá mùdírù Markaz, mùdírù ní Ògbómọ̀ṣọ́ ẹ̀ sáfilẹ̀ báwọn. Wọ́n ti rí pé ibi tẹ́ ẹ fẹ́ mọ̀rọ̀ lọ yẹn kì í ṣe ibi tó yẹ kẹ́ ẹ mọ̀rọ̀ lọ nígbà tẹ́ fẹ́ wá sọ̀rọ̀. Ẹ̀ǹjẹ́ ẹ̀ńtẹ́jẹ́ olólùfẹ́ wa máa gbọ́ o, tẹ́ fẹ́ sọ̀rọ̀, torí èmi kì í bá wọn ra ìrà tí ò lọ́mọ nú. Èmi ò sì ní, èmi ò kì í sì ọ̀rọ̀ mi tí n bá ti rò tọrọ ńlẹ̀ mi ní parọ́, ń sọ fact ni. Àwa tó bá ti wà ń bí, ẹ̀dá kùn torí Ọlọ́run, ẹ bá mi share program yìí, ẹ bá mi tag gbogbo àwọn tẹ̀lé, bá mi tag tí ó fi kan aṣíwájú lára. Àwọn ò bẹ̀rù ẹni kíláàsì tó bá lè fèsì ọba Ògbómọ̀ṣọ́. Àwọn ò bẹ̀rù ẹ. We don't even want to know who you are, who you may be. Àmọ́ tó fẹ́ gbé táàfin ní àfin ní jáde sí ẹ, á jáde tán láì kọjá ọba ẹgbẹ́ wọn náà lọ jáde sí wọn, á jáde sí ibi tó táwa ti wá nìyẹn. A sì lè babẹ̀ jẹ́, a lè gbàdúrà kí bí ọ dàrú. Tẹ́yìn bá lísìtì sọ̀rọ̀ tí a bá yẹn sọ nígbà tẹ́ ẹ mọ̀rọ̀, ẹ wá ní kẹ́ bá wa ránṣẹ́ sí bàbá wa, ká lọ bá bàbá wa Adébóyè, kán bá wa fa ẹni tí bàbá wa kán bá wa fẹ́ ẹni tí yẹ kán bá wa fà, kó yé máa da ẹ̀sìn rú mọ́. Ẹ̀sìn wo lọ́ba yẹn dàrú? Á dẹ̀ ń ké fún yín, gbogbo ilẹ̀ dẹ̀ ń wo láìpù yẹn pé ọba yìí ò ní kankan ṣe pẹ̀lú Islam, kò ní fọ́ọ̀tì. Àwa náà là ń bára wa jà. Ṣé àwọn ayélára tí wọ́n lọ jà fún ẹ̀tọ́ wọn, ṣé Kírísítẹ́nì ni wọ́n ni? Ṣé Mùsùlùmí kọ́ ni wọ́n ni? Àbí ìmáàmù tán bá jà jẹ́ Kírísítẹ́nì? So ṣé báwo ló ṣe fẹ́ lọ́ mọ́ Kírísítẹ́nì nu? Àwa là ń bára wa fà á nà. So kí wàá ló fi fẹ́ jẹ́ pé ṣẹ́ẹ̀sì rí tẹ̀ ń dálẹ̀ yìí? A bá rọrí mi social media nísìnyí, rí i pé ọ̀rọ̀ kan ti ń lọ tó yẹ kémi náà tiẹ̀ ti wá sọ̀rọ̀ sí, torí pé àárín pọ́lọ́ náà ń pè àwa náà dá sọ̀rọ̀ láàyè yìí. Kí n tó lọ síbi ọ̀rọ̀ yẹn nípa pé àwọn kan wọn lọ ń bú ànábì sallallahu alaihi wasallam, ìmọ̀ wa bú ànábì nínú ta lọ́fà, ṣé kì í sáwà náà láǹfààní? Sọlọ́run ti wọ́ọ̀nù wa pé bá ti bú Ọlọ́run, wọn ó bú Ọlọ́run yín. Nígbà tí aṣíwájú àdínì yẹn wá sọ̀rọ̀, ẹ wá ní kí wọ́n bá yín, ẹ̀yin rọ́bítà, ẹ lọ bá Adébóyè. Kí ló kan Adébóyè pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Kí ló kan Adébóyè pẹ̀lú ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́? Bẹ́ẹ̀ yóò bá dá sí ọ̀rọ̀, ẹ wá wo èsì tí ọba wa ibà Bógúndé kọ́ ni tán fún wọn. Ọba yẹn mọ gbádùn ọba yẹn gan o. Háyà Al-Kùránì wọn mú wá fún yín. Ẹ̀yọ́ ìdí aṣíwájú àdínì tẹ́ ẹ̀ mú ọ̀rọ̀ dá sí, ẹ wá ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sọ́ba, kọ́ ẹ kó máa rí bẹ́ẹ̀ náà. Wáyé tẹ̀ ń jẹ́ kí ọba, àwọn ọba yẹn, àwọn bàbá yẹn máa wo Islam bí ẹ̀sìn tí ò fẹ́ràn ìlọsíwájú. Òun wá ní ọba yẹn wá ní ń já àkún fásikún bìnnà báyìí fatabayyanu ntọ́ba wọn fi ó ní gbogbo ẹ̀yin tẹ́ bá dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ wá sílùú Ògbómọ̀ṣọ́, ẹ lọ síbẹ̀, ẹ lọ béèrè lọ́wọ́ ọ̀tún àtòsí kẹ́ tó dá sí. Ẹ̀yin ò ṣẹ́yún, ẹ kàn bọ́ sórí, ẹ kàn gba máìkì lọ́wọ́ mú, ẹ kàn ń ṣe ẹ lọ bá wa adé. Kí ló kan Adébóyè pẹ̀lú ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́? Kí ló kan Adébóyè? Ṣé ẹ̀yin tẹ̀lé tó yẹ kẹ́ ẹ ṣe? Ṣé ẹ ṣe àwọn wà tó yẹ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ tó dá sọ̀rọ̀ yẹn? A rí i pé Ìmáàmù Tọ́lé àti lọ́ọ̀dì mọ́ yín, ẹ ti jọ sọ̀rọ̀ ìyún lẹ́yìn náà ó fi lẹ́ẹ̀fi kàn dá sí i. Àmọ́ méjì ni ìmọ̀ràn tí ń fún yín. Ìmọ̀ràn àkọ́kọ́ ni pé tó bá wù yín kẹ́ ẹ dá sí i, ẹ lọ ṣèwádìí ọ̀rọ̀ yìí. Ọba Ghandi ò tiẹ̀ ní fọ́ọ̀tì kankan ní ọ̀rọ̀ yìí, so ẹ má wulẹ̀ mú tọba mọ́. Ọba sì yan ìmáàmù mi nǹkan, ìmáàmù mi fúnra wa tá a mùsùlùmí fẹ́ ló ṣe fún wa. Ṣé ọba mọ ẹni tó kí àtẹni tí ò kí ló fẹ́ kọ́ ọba pẹ̀lú yẹn? Ṣe báwọn ìdílé ló mélòó mélòó bọ́ba nígbà tí ìmáàmù tí òun já sí pé ó yẹ kó rẹpẹsẹ́ǹtì ìlú, tó lóun yìí ṣe lè máa mú, tó lóun kì í ṣe ẹrú, tó lóun kì í ṣe ẹrú, tí ọba sì yẹn ẹlòmíì tí ó mọ represent, báwo lọ́ba ṣe máa wà tí ò ní, tí ó jẹ́ Christian, tí ò ní representative tí ó mọ̀ jẹ́ mùsùlùmí tí ó mọ represent ẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn? Torí ẹ̀ ń sọ pé nìkan lè máa mú, ẹ jẹ́ ká ro làákàyè wa náà. So ọba ìmáàmù tó sì wà ń bẹ lóun ò lè ṣiṣẹ́ fọ́gbọ̀n lọ́ba, lóun ò ráyè kí wọ́n ṣerú anybody. Kí wá ní tọba ń bẹ? Ọba dẹ̀ wò pé òun nídìí àdúrà. Ọba kan sọ̀rọ̀ níbi conference yẹn, ó ní pé In tí ó jẹ́ kí àwọn ọba ó ní ìsọwọ́ kan, kí wọ́n ní kí ẹ̀sìn Islam kó dún pẹ̀lú wọn ni pé ó ní ọjọ́ tí àwọn mùsùlùmí máa fi lọ bá ọba ṣàdúà. Ìyẹn jẹ́ kí ó jẹ́ kí ìfẹ́ gan tó wà láàrin gbogbo wọn síra wọn, láàrin ẹ̀sìn àtọ́ba. Oníjọ́ tí mùsùlùmí lọ ṣàdúà, bẹ́ẹ̀ náà ń ṣe lÓgbómọ̀ṣọ́ náà. Oníjọ́ tí mùsùlùmí gbogbo Ògbómọ̀ṣọ́ máa lọ ń ṣàdúà lọ́dọ̀ ọba tí jíjọ́ Jímọ̀. Ìmáàmù Tọ́líàsì lòun ò lè lọ mọ́, òun ò lè bọ́ba ṣe. Ọba dẹ̀ yẹn ẹlòmíì, ọba ò sì yẹn ẹlòmíì, àwọn ilé ni wọ́n mú ẹlòmíì lọ sókè wọn ní tọba tẹ́kẹ̀ máa bú ọba yẹn, ẹ kàn máa gbọ́rọ̀ lórí social media ìsítẹ́ tẹ́ kẹ́ ẹ lọ fi wádìí, kẹ́ ẹ fi ẹ̀yin tẹ́ tá a wò ní àgbàlagbà tíjà sí pé ẹ mọ̀ tó ẹ̀sìn, ẹ fi máa da ẹ̀sìn rú ní mọ̀nà. Tí mùdírù bá jẹ́ ní eré, kí wọ́n jẹ́ ẹni tóun táwọn náà mọ ọ̀rọ̀ tí wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ yìí wọ́n ti mọ tí ń ṣẹlẹ̀. Tẹ́gbọ́ àwọn báyìí ojú wọn fọ́ ni wọ́n ti ń ṣẹlẹ̀ ni. Tẹ́ fi mú ọ̀rọ̀ yẹn wọ́n fi dànù. Tán ni ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn filẹ̀, Ọlọ́run yanjú ẹ̀. So ẹ̀yìn kan wà ní ẹ lọ bá wa bá ọba. So ìmọ̀ tí ń gbà bá wa aṣíwájú àdínì ni pé kò tí ì bá ká máa insult yín dé. Ọlọ́run sì ní jálè insult yín. Àmọ́ ẹ má ṣe débẹ̀ o, ẹ má ṣe débẹ̀ o. Mo mọ̀ pé live tá à ń ṣe yìí, àwọn tí ń wò pọ̀ ju àwọn tí ń comment lọ. Mo wá fọlọ́run bẹ̀ wá, àwa tá a bá lè share rẹ̀, tá a bá lè tag àwọn èèyàn tí ó fi kàn lá, bá mi tag ẹ̀. Ọ̀rọ̀ méjì mo fẹ́ sọ. Àkọ́kọ́ lọ́rọ̀ aṣíwájú àdínì fún gbolẹ̀ Yorùbá. Bàbá aṣíwájú àdínì Ògbómọ̀ṣọ́, tó bá wù yín kẹ́ ẹ dá sí i, ẹ lọ ṣèwádìí lọ́wọ́ àwọn tọ́rọ̀ kàn, kọ́lá kọ̀ọ̀kan ọba. Ẹ lọ sílé ayé lára, ẹ lọ ṣèwádìí. Ẹ lọ ọ̀dọ̀ mọ́mú tọ́lé, ẹ lọ ṣèwádìí kí gbogbo ẹ̀ sì yanjú. Tó bá fẹ́ ṣe dáadáa náà, ẹ tún lè lọ́dọ̀ ọba náà pé ọba wà tẹ yan ìmáàmù ààfin. Òun lè fi lè bọ́ níwájú Ọlọ́run, òun lè fi lè bọ́, òun lè fi lè sọ̀rọ̀ tẹ́ ẹ̀ fi ní sọ̀rọ̀, tẹ́ ẹ̀ fi ní sọ̀rọ̀ tí ó fi kóyà jẹ́ níwájú Ọlọ́run. Àkọ́mọ̀ràn ẹ̀kejì mọ̀ ní pé tẹ́ bá wá wò pé àti máa lọ wádìí láti get fact yóò níyìn la, ẹgbọ́n wulẹ̀ dá sọ̀rọ̀ yẹn mọ́. Ẹ get nana wọn bá máa fi ń já síwájú, dandan kọ́ ni kẹ́ ẹ dá sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ sáà máa ṣàjà síwájú yín lọ. Ẹ get, dandan kọ́ ètẹ́ bá dá sí, tó bá ti yíwọ́ ẹ̀hún lẹ̀ dá sí. So tí ó bá ti jẹ́ pé ẹni lè ṣèwádìí yẹn, tẹ́ fi mọ fact, tẹ́ fi lè mọ bẹ́ẹ̀ ṣe dá sọ̀rọ̀ yẹn, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ ò lè dá sí mọ́. Ọlọ́run bá wa ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èyí fún ti àbá síwájú àdínní ìwòlẹ̀ Yorùbá fún ọ̀rọ̀ tẹ́ sọ. Ẹ má bu ọba Ghandi o, ẹ má débẹ̀ o, ẹ má kọjá ń bẹ̀ o. Tẹ́ bá kọjá ń bẹ̀, yóò nira díẹ̀ o, yóò nira o, yóò nira o, yóò nira o. Bàbá, tẹ́ bá kọjá ń bẹ̀ yẹn lọ́dọ̀ ọba yẹn, tẹ́ fi ọ̀rọ̀ gbọ́n ọba la, ọba ò lè fún ilé sí, àwa lá fún ilé sí o, yóò nira o, yóò nira o, yóò nira o. Kódà mo busy gan, mo busy gan, àmọ́ ọ̀rọ̀ yẹn bó ti ń ṣe mí àtàwọn olólùfẹ́ tiwa náà tí wọ́n ń tag mi, tí wọ́n ń send àwọn kan sí mi. So ló jẹ́ kí n lè mo wá rí pé kí mi náà dá sí, kí n kàn sọ, torí nínú àwa tá à ń gbé fọba láwùwá yìí, tá à ń sọ̀rọ̀ fọba. So kò wá ní dáa ká wá gbọ́ ká má lè tẹ̀wọ́nù àbá yẹn, kí wọ́n tè lọ mẹ̀lẹ́ńbẹ̀ kó tó di pé sẹ́ni pé àbá wa lọ́wọ́ ní ká ti jáde tán. Bọ́lá ti dá wọn nìyẹn. Tí mo ti rí ẹnìkan tó ti ń rìn sọ́ọ̀tì wọn kàbí sanra àbí kíni, àwọn èèyàn kan ń bẹ tí ayé já sí pé tí wọ́n bá ń sọ̀rọ̀, èèyàn máa wò wọ́n. Gbogbo èèyàn kọ́ lèèyàn fún lésì ńgbà míì, nítorí ẹ̀ ti wà gbé kalẹ̀ pé kíní ń bẹ láàníyàn nìyí. Ṣé àníyàn rẹ̀ ní pé fẹ́ kí nǹkan ó dáa, àbọ̀ fẹ́ kàn sáfẹ́ máa kàn máa bú àwọn èèyàn? So ìyẹn ò ṣe pé kàlàáfíà lè wà, kákan máa insult àwọn èèyàn kọ́ ni à ń ṣe gbólé yìí fún ju pé kí fáàtì lè ṣẹlẹ̀ lọ. Ẹ̀kejì, lórí pé wọ́n bú ànábì sallallahu alayhi wa sallam. Àwọn mùsùlùmí wọ́n bú ànábì, àwọn ló fà níjọ́ tí ọba Olúwo jáde tí wọ́n ń wí sáwọn oníṣẹ̀ṣe, tọ́ba Olúwo ń pariwo tá ń bú ìṣẹ̀ṣe, tí wọ́n ń bú kó wá mùsùlùmí àsọpọ́ọ̀tì wọn, kò sẹ́ni tí yóò sọ pé tí wọ́n sọ dáa. Ọlọ́run sì ti sọ fún wa tẹ́lẹ̀ pé ẹ bá ti ta sí wọn, wọ́n ta sí yín. Wọ́n wá bú ànábì nísìn, gbogbo mùsùlùmí ni wọ́n ń kálà. Àwọn náà ti wo, wọ́n ti wo key point wa nífa, wọ́n ti wo pé bó làwọn lè gbà yọ sí wa tó lè dùn wá. Wọ́n gbé báwọn bá bú Ọlọ́run, ó lè mọ́ dùn wá jù. Wọ́n sì mọ̀ pé ní tá a nífẹ̀ẹ́ sí jù, tá a máa ń sọ̀rọ̀ ẹ̀ jù, tá a sì gbà pé òun la máa ń rán sọ́lọ́run, tọ́lọ́run rán sí wa, ó lànà Muhammad sallallahu alayhi wa sallam. Ṣé ẹ dákun, ṣé ẹ gbọ́ rí pé oníṣẹ̀ṣẹ̀ kan bú ànábì rí? Ẹ gbọ́ rí. Fúnra wa la fọwọ́ tú bírèèni wọn, a jẹ́ kí wọ́n ronú lọ sí tí ẹ̀kún ronú lọ sí. Ní tí àwọn oníṣẹ̀ṣe ń ṣe yẹn, wọ́n válù nǹkan tí wọ́n ṣe púpọ̀. Wọ́n àtọ́lá àlùkò àìnílà kúrò nínú kó wà lè yá dé ni ẹ fi tí wọ́n lẹ̀kan ṣe tiwọn, káà náà ṣe tiwa. Ẹ̀rù kan tí ń ba èmi lórí ọ̀rọ̀ yìí ni pé, ẹ̀rù kan tí ń bà mí lórí ọ̀rọ̀ yìí ni pé ṣé dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè yìí tó bá já tán, kò ní já lórí àwọn oníṣẹ̀ṣe nìkan, gbogbo wa ní àforíkù. Ṣé ẹ gbé ọpọlọ Ọlọ́run lè fẹ́ bínú kó bínú sẹ́nìkan ni, sẹ́ni tó sẹ́nìkan ni ìbínú lọ́n tí ó máa là gbogbo aláforíkò gbogbo wa, torí pé tó bá fi lè mú yẹn máa fi Ọ̀ọ́ni wé ànábì, Ọ̀ọ́ni ìfẹ́ wé àná Muhammad, wọ́n mọ̀ mọ̀ ni àwọn náà mọ̀ pé kó o jura wọn lọ. Wàláhì, àwọn oníṣẹ̀ṣe náà mọ̀. Ṣe é gbé kí wọ́n sọ bẹ́ẹ̀ rí ni? Àmọ́ àwa la fà kí là ń bú wọn fún, kí là ń bẹ́sìn wọn, kí là ń bẹ́sìn wọn jẹ́ fún? Àwọn ò sọ fáàkì èyí tá à ń sọ nísìnyí, ẹlòmíì tún bú wa lẹ́lẹ́bọ̀. Ṣé ẹ fẹ́ fa ogun sí Nàìjíríà ni? Ẹ fẹ́ fa ogun ẹ̀sìn sí Nàìjíríà ni? Ẹ jẹ́ ká sọ fáàkì náà. Ní ìjọ táwọn bàbá tàná ti sọ pé Ọlọ́run paná ẹ kọ́dà gan, ẹ jẹ́ ká lọ sọ ọ̀dọ̀ àná Muhammad gan. Ṣé Muhammad lè gbé ó lè kógun ja àwọn ẹlẹ́sìn táwọn wí ni? Muhammad lọ kógun jà wá náà. Ó gbogbo ogun tí Muhammad jà fún Islam, ogun defense ni. Wọ́n ti ń kógun jà nábì nígbà tí ànábì mú mọ́ra lọ́run fi ní ìwọ náà ṣe kí ni, ìwọ náà defend ara rẹ, ẹ defend ara yín ni. Ṣùgbọ́n àwọn Islam tèmi fúnra wa là ń kógun lọ da àwọn ẹlẹ́sìn yẹn. Ah, wọ́n ní wèrè sún, wèrè sún, tí wèrè bá ti sún, ẹ tó wèrè bá ti sún, yóò padà sún kàn gírí ni. Àwa mọ̀kọ́ dá àwọn asis. Ah, mo kí ẹkújọ́ mẹ́ta sà lónìí ìjọba àjẹ́ ẹkú ètò, mo gbádùn yín gan wàhálà ẹ̀wò èmi náà program mo ń ṣiṣẹ́ àwọn ọ̀gá mi lọ́wọ́ ni. Wàláì tàláì, ó yẹ pójú mi yìí gan, ọrùn wà lójú mi. Ọ̀rọ̀ aṣíwájú mọ́kọ́ bá wa mọ̀kádàmù, mo ti yanjú yín, mo ti kìlọ̀ fún aṣíwájú. Ẹ̀yin náà jáde, ẹ kìlọ̀ fún bàbá yẹn, ẹ má ti bu wọn, kí bàbá yẹn má da sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́. Tó máa fẹ́ dáṣẹ́ kán wádìí, tó bá sì lè wádìí kán dákẹ́, tó bá tó jáde sọ́ba tó tó sọ̀rọ̀ dáadáa kan, àwọn tó ń àwọn èmi àhẹ́ngbà láwọn jáde sí wọn. Àmọ́ kò tí Islam wọn ní èyí tí wọ́n sọ náà, wọ́n wí sí wọn lẹ́nu ni, wọ́n wí sí wọn lẹ́nu ni. So gbogbo ìta ń dálẹ̀ yìí, ẹ kàn fẹ́ dájà ẹ̀sìn sílẹ̀ ni. Ẹ ní expect pé táwọn oníṣẹ̀ṣe believe nú ẹ̀ kí ẹ máa bú nǹkan yẹn, kí ẹ máa bú táwọn náà gbàgbọ́ nú ẹ̀, kò possible now. Òfin Nàìjíríà gbà kí ní kálukú ṣe ẹ̀sìn tó ń kálukú bá fẹ́. Nàìjíríà fàyè lẹ̀ kó ní Kírísítẹ́nì ó ṣe tiẹ̀, Nàìjíríà fàyè lẹ̀ kí mùsùlùmí ṣe tiẹ̀, Nàìjíríà fàyè lẹ̀ fún oníṣẹ̀ṣe náà. Ah, so kí lẹ̀ ń work? Wọ́n wá bú ànábì nísìnyí, àwa yarí ibi tó yẹ ká ti yarí, àyarí ní ìjà nígbà táwọn kan ti ń bú àwọn tiwọn náà, wọ́n àtà kọ́ṣọ̀nà àwọn yẹn náà bí ẹ fi wọ́n lẹ̀. Ìgbà táwọn pè wá ká wá bá wọn ṣe, wọn ò pè wá náà ká bá wọn ṣe ẹbọ tí wọ́n ń ṣe, wọn pè wá ká bá wọn ṣe òrìṣà wọn. Àwa náà jẹ́ sẹ́rí tẹ́ bá fẹ́ ṣe wá sí kí àwọn èèyàn lè bá àfi tí wọ́n ṣe lẹ̀, kì í ṣe ọ̀nà táwọn mùsùlùmí ní gbà ṣe wá sí pé Islam dáa, òun náà làwọn yóò fi wá wò pé Islam yẹn ká bá wa ṣe. So bá tí wọ́n ń ṣe náà tó ṣe Islam wa ń pọ̀ sí nàbí à ń dínkù. Gbogbo àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe tí ṣẹ̀ṣe wọn wọn ò fi hàn tẹ́lẹ̀, tí wọ́n háìdì ẹ̀, tí wọ́n fi Islam tí wọ́n gbé sójú, gbogbo wọn lé ní wọ́n ti padà wulẹ̀ gbé sójú pé ṣe ní àmọ́tàǹṣe ni. Tabatọ́ wáyé nìkan tí ó bá wa sọ fáàkì fún wa, á wàá sọ dẹ́lẹ́bọ̀. Ọba ìlú wo, ọba Rasheed, gbogbo ọ̀rọ̀ yìí Nínú àwọn tó kọ́ ọ̀sẹ̀ number one ni wọ́n. Ta ló wá ẹbí pátá ń ṣe ìbá yín wọn ni. Tí ìbá ṣe pé bí ọ̀ràn yẹn bá délẹ̀, yóò kan gbogbo wa ni. Àwa yìí a mọ̀ wò pé kò sí wàhálà á ní tẹ́ fanu, àmọ́ kò àná Muhammad la wò lápè. Sẹ́yìn báwa ti fálù ànábì yẹn làwọn náà fálù Ṣàngó wọn. Báwa ti fálù ànábì làwọn náà fálù Ọya. Báwa ti fálù ànábì bẹ́ẹ̀ làwọn náà fálù eégún wọn. Báwa ti fálù ànábì bẹ́ẹ̀ làwọn náà fálù Ọ̀ṣun wọn. Wọ́n ẹ̀ tàn sí ní válù rẹ̀, ibi nǹkan tán bá lọ bàbá bàbá tiwọn náà nìyẹn. Nǹkan tán sí ń lé wọn nìyẹn náà, nítorí gbàgbọ́ nú ẹ̀ nìyẹn. Àwa làwa bìlífù nú Ọlọ́run bá àlá. A sì gbàgbọ́ pé àná Muhammad jíṣẹ́ rẹ̀, a sì gbàgbọ́ bẹ́ẹ̀ ní táwa gbàgbọ́ nù la sì fífẹ́ kú lé lórí. So lọ́wọ́ gbà tá bá tí wọ́n ń jáde, tá a ti ń bú àwọn, tá a ti ń bú àwọn, àwọn náà bú wa. Ṣé ẹ gbọ́ rí pé ẹnìkan nínú wọn bú ànábì rí? Wọ́n bú ànábì rí. Allah ló máa ń bú. Tọ́wọ́ sì ti ń bú Ọlọ́run, ẹnìkan kì í gbèjà Ọlọ́run, Ọlọ́run ni ó gbèjà ara rẹ̀. Wọ́n ti wá ń bú ànábì nísìn. Ẹ dákun, ńgbà tẹ́ ń fọ́n fi Ọ̀ọ̀ni wé ọ ànábì, ṣé Ọ̀ọ̀ni gángan sótó ìmọ̀mọ̀ Ọ̀fà? Ẹ já fi hàn lẹ̀, ṣé Ọ̀ọ̀ni tó ìmọ̀mọ̀ Ọ̀fà ni? Kátó wá bọ̀rọ̀ pé àwọn ṣéèkù tó ti wáyé, ṣéèkù Ìsìlámì, ṣéèkù Ibrahim Niasse bẹ́ńbẹ́, ṣéèkù Tìjání bẹ́ńbẹ́, kátó sọ pé ànábì lọ́nlọ́n. Wọ́n mọ̀ọ́mọ̀ ni, wọ́n mọ̀ọ́mọ̀, wọ́n mọ̀ọ́mọ̀ tí wọ́n jẹ́ kó yé yín pé tẹ́ ẹ bá ní mùsùlùmí tábàlà gbádùn, àwọn náà gbádùn. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀mọ nǹkan táwọn gbé lọ́wọ́, ẹ ní báwọn válù rẹ̀, àwọn náà ní bá yín válù tiyín náà. Níjọ́ tí Islam ti ń bẹ, tí mísẹ̀ṣe ti ń bẹ, tí kìrìsìtẹ́nì ti ń bẹ, tí kálukú ti ń ṣe tiẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣáà gbọ́ wàhálà ni. Ọgbà tá a gbé wàhálà òun dé náà kọ́ ní kálukú náà tí àwọn là ń ṣí wọn ní làákàyè náà. Àwọn náà wá jáde tán. Tí ì bá ṣe pé bí wàhálà bá délẹ̀ yóò kan gbogbo wa ni. Torí bọ́lá wọn bá ń bínú, bínú Ọlọ́run bá ò máa là ní tí ì bá ṣe bẹ́ẹ̀ ni. Níta àfà la rí, ká sọ fact fúnra wa, níta àfà. Ìsìláàmù jásí pé tí ń ṣe wá gan àti ìyanjú ẹ̀ tán. Àárẹ̀ tí ń bẹ lára Ìsìláàmù, àìyanjú, àìtí ìrẹ̀dá àti ìrẹ́ àárẹ̀ rẹ̀, àìrẹ́ àárẹ̀ yẹn gan yanjú tán. Àtún wá ń bú ẹ̀sìn lẹ́sìn, ẹ̀sìn tí wá gan sáà gan ti perfect lórí ẹ̀ náà. Ìsìláàmù tá à ń wí náà sáà perfect ní tẹ́ ti sọ di cruise nísìn. Ẹ bá orí láì orí program orí Facebook nísìn, a ti sọ Ìsìláàmù, a ti sọ di cruise. Àwọn kálukú sáà ń ṣe bó ti wù ú lọ ni. Ẹlòmíì ọkàn bọ́ sọ̀n láì máa wí wóró wóró. Ẹ lọ mọ́lídìí ànábì ṣẹṣẹ́kiri ntẹ́ mọ̀ sí ọ̀tọ̀ ni. Àìmọye nǹkan tá a ti ń rí tí já sí pé gan àwa tá a jẹ́ mùsùlùmí gan wà ń wò pé Ọlọ́run Islam ń lọ yìí. Yóò dáa nìkan gan àti défìlà lọ tàgán máa wò yàn, yóò máa afẹ́ máa tì lójú pé ṣé wọn ẹ ní táwọn èèyàn kan ti fi Islam ṣe lórí Facebook yìí, social media yìí. Àjẹ́ kí Islam yẹn ó nítumọ̀ sáwọn èèyàn mọ́. Ẹwà tí ń jẹ́ ẹwà Islam yẹn gangan àfi hàn àwọn èèyàn mọ́. Ní tó wá kù ni pé kákan máa bú ẹ̀sìn ẹlẹ́sìn. Tàbá tí wọ́n ń bú ẹ̀sìn ẹlẹ́sìn, á tún máa búra wa. Kí ni Kìrìsìtẹ́nì fi ṣe wá? Kí ló ní sẹ̀sẹ̀ fi ṣe wá? Sọ ní ká má ṣe ẹ̀sìn wa mọ́ ni tá à ń bú ẹ̀sìn wọn. Ṣé wọ́n ní ká má lọ church, ká má lọ mọ́ṣáláṣí mọ́ ni? So ẹ dákun, mo fọlọ́ àtàrí Muhammad bẹ̀ wá, ẹ jẹ́ àsinmi o, torí ọ̀rọ̀ yẹn tiẹ̀ ń ṣe bákan pẹ̀lú mi. Tábà ti bú ẹ̀sìn wọn, ní bú ẹ̀sìn wa o. Ọba Olúwo ń tẹ dálẹ̀ lélẹ́yìí o. Ọba Olúwo ń tẹ dálẹ̀ wọn la rí. Bàtẹ́ ń bú àwọn olóòṣà lọ́jọ́ kìíní àná, ẹ wo payback tán fún wa, ẹ wo payback tán fún wa, ẹ wo payback tán fún wa, ẹ wo bí wọ́n ṣe lọ́ mú wá fún wa. Àná Muhammad sallallahu alayhi wa sallam.